Àwọn Fúlàní Sẹ́ríkí, Fúlàní Sọ́ọ̀lì tó lọ àti Wákìlì, ìgbádùn tí wọ́n ju ti kódà kọ́lọ́wọ́n ṣàforíjì ní àgbọ̀dọ̀ gbígbà àgbọ̀dọ̀ fún Ọlọ́run. Àbápẹ́ gbádùn wọn ju tọlọ́run lọ, ṣùgbọ́n kọ́lọ́wọ́n foríjì àgbọ̀dọ̀ irú ọ̀gbọ̀dọ̀ yálé lẹ́nu àwọn ọmọ ẹ̀dá dámù. Èmi ni olóyè Rafiu Ọláifá Mágbèjẹ́, aṣògùn fún Mágbèjẹ́ ọkùnrin ní Ọ̀ṣun, olú ti ilẹ̀ Àfọ́á ní ìlú Ayétẹ̀. Ẹ ṣeun, mo kí bàbá wa Ọ̀dùmọ̀fín. Èmi jẹ́ alámúlégbè bàbá wa Ọ̀dùmọ̀fín, àjọ pààlà ni. Ṣùgbọ́n gbogbo ohun tí bàbá mi Ọ̀dùmọ̀fín ti ń sọ látàárọ̀ yẹn, ìyà yẹn gan ló ń jẹ àwọn tó wà lórí ilẹ̀ tèmi náà. Torí lórí ilẹ̀ tí bá tí ọ̀rẹ́ Wákìlì, àwọn ọmọ Wákìlì bá ti kúrò lórí ilẹ̀ bàbá Ọ̀dùmọ̀fín, orí ilẹ̀ Àfọ́á ni wọ́n ń bọ́ sí. Ibi tí wọ́n á ti lọ mọ mi, ó tó máìlì 4 sígá wọn. Orí ilẹ̀ Àfọ́á ni wọ́n á gbà lọ. Ohun tó gbé láti abúlé Àtàn, abúlé Mágbèjẹ́, abúlé Onílẹ̀, Ẹlẹ́yẹlé, Ògúndélé, tó fi lọ sí Bàbá Gbàù. Gbogbo nǹkan ẹmọ ni wọ́n ń bàjẹ́, ni wọ́n ń bàjẹ́, ni wọ́n ń bàjẹ́. Tí ó sẹ́nìkan àgbẹ̀, gbogbo àgbẹ̀ tó bá fẹ́ roko, tí wọ́n bá fẹ́ jẹun, á lọ rè lùbọ́ ni. Àwọn ẹgbẹ́ àgbẹ̀ pè wá sípàdé lẹ́lẹ́yẹlé lẹ́nu jẹ́ mẹ́ta pé tó níbi tó gbédè yìí o, ṣáwọn làwọn á fi ilẹ̀ sílẹ̀ fún wa ni àbí Fúlàní là gbájúmọ́. Aláya tó ń jẹ wá nìyẹn o. Gbogbo àwọn obìnrin tó wọ́n tọ́kọ wọn ti kú, tí wọ́n ti dopó, tí wọ́n jókòó sí ọyẹ dúkìá bàbá pé kí wọ́n máa fi jẹun, wọn ò rí nǹkan yẹn ṣe. Gbogbo ọmọ rẹ̀ lọ skul mọ́ nísìn. Ọmọ tí ìyá ò jẹun, kí ló fẹ́ fi rán léèwé? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti di ẹlọ́kọ̀ tó ń gorí ọkọ̀ èédú, èyí tó ń ṣọ̀kadà, èyí tó lọ ń bá fún opportunity àti rí yémíyá machine gùn ni o, èyí tí ò bá rí. Ṣe mọ̀ pé àwọn bàbá wa ní ọwọ́ tó bá dilẹ̀, iná ẹ̀ ní èṣù bẹ̀ níṣẹ́. Ohun tó ń lé wọn ni pé láti ọjọ́ tí wọ́n wá gbé Sẹ́ríkì Sọ́ọ̀lì, ọjọ́ tí wọ́n wá gbé Sẹ́ríkì Sọ́ọ̀lì, láti ìgbà náà ni wàhálà ti ní àwọn ọmọ wa wọ́n ti ń retí pé Ìgbòho ọ̀dọ́dọ̀ àwọn, àwọn á sì bàjá. Wọ́n lọ gba àwọn ajagunta. Tọ́jú pé tí wọ́n máa yìnbọn míì báyìí láàrin bí ẹ máa gbọ́ òru máa bí máìlì 4, ìbọn tí wọ́n pírètì ara ẹ̀ fún rẹ̀. Ta ló wá fẹ́ jókòó lóko? Àwọn primary school tó ń bẹ ní òkè òkun yẹn ní ìsìn wọn tó 15 àti nomadic àti primary tí ò sí ẹni, kò sí tíṣà kẹtọ́ lè lọ. Gbogbo àwọn ọmọ yẹn wọ́n ti kó gbogbo àwọn ọmọ wálé. Gbogbo àgbẹ̀ tó bá lọ oko, tó bá lè gbé machine lọ, tó sáré wo wàràwàrà nǹkan tó fẹ́ wàràwàrà, ìgbà tó tiẹ̀ ya gbogbo ilẹ̀kùn abúlé ni wọ́n ń já kiri. Nínú ara gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wọ́n lọ jalè lọ́jà Kòǹkò, machine tí wọ́n gbé lọ, wọ́n gba machine kan sílẹ̀, machine yẹn wà ní ọlọ́pàá báyìí, tàbí wá sí ààfin bàbá Ọ̀dùmọ̀fín, torí pé lórí ilẹ̀ bàbá Ọ̀dùmọ̀fín ni nígbà yìí. Ṣùgbọ́n ìyà yẹn ti pọ̀ jù o. Gbogbo ohun tí máa jẹ́ ilẹ̀ Àfọ́á àti ilẹ̀ Ọ̀dùmọ̀fín, gbogbo wa la wà nínú ìṣòro ebi. Láti January ni alákọ̀ọ́kọ́ LA school Kájọlà, LA school Bello, LA school Kóńkó, àwọn nomadic primary school tó wà ní oko, ó wà ní Mágbèjẹ́, ó wà lábúlé Kájọlà, ó wà lábúlé Dágbére, LA school Alágbà, gbogbo wọn ló lọ gbogbo àbẹ, kò sí mẹ́ta fẹ́ dákọ́ mbẹ́. Gbogbo àwọn tíṣà wọn ní ìsìn pé bọ́ ilé ni wọ́n ń gbé, bóyá wọ́n ti pín wọn sí sùkúù gbòòrò kí wọ́n máa gbowó ìjọba lásán. Èyí tó ń tún wá dùn wájú ni pé a rí àwọn Àmọ̀tẹ́kùn bíi 300 nílẹ̀ yìí, wọ́n sì lò bí ọ̀sẹ̀ 3 níbí, ìwọ̀n òsì wọn má díẹ̀. Wọ́n ní ìjọba ọ̀fà, wọ́n ní ìjọba ọ̀fà wọn láṣẹ káwọn ṣiṣẹ́, ìjọba ọ̀fà wọn nínú iṣẹ́. Kódà gan inú àwọn tó wá báyìí, tá a bá rẹni tó bóbìnrin sùn tó bá tó bí oṣù 7 ní ìyẹ́ wa gbọmọ ẹni. Àwọn Fúlàní Sẹ́ríkí, Fúlàní Sọ́ọ̀lì tó lọ àti Wákìlì, ìgbádùn tí wọ́n ju ti kódà kọ́lọ́wọ́n ṣàforíjì ní àgbọ̀dọ̀ fún Ọlọ́run. Àbápẹ́ gbádùn wọn ju tọlọ́run lọ, ṣùgbọ́n kọ́lọ́wọ́n foríjì àgbọ̀dọ̀ irú ọ̀gbọ̀dọ̀ yálé lẹ́nu àwọn ọmọ ẹ̀dá dámù. Ìgbà tí Ọ̀dùnmọ̀fín tèmi wà lẹ́yìn ẹ̀, tí ọ̀gbádùn lèmi ọ̀gbádùn, ebi ń tọ́dùnmọ̀fín bá jẹkùn tó fẹ́ mi jẹ lèmi ní ọ̀la ńlá wa pẹ̀tọ́ tasawo ni ó gbára wa ní orí gẹ́gẹ́ la fẹ́ lọ fásáwó. Gbogbo gbà lásìkò lọ kó wàhálà básáwó, àníjí ó sùn, àníjí ó wo. Olórí ìlú Ayétẹ̀, Ọba Emmanuel Ọ̀wálá Òkèníyì, aṣàwò ti ìlú Ayétẹ̀ Burú Ìṣàbùnmi wà nù. Ẹni tó bá dábàá rú ẹ̀ ńlẹ̀ òní òní ṣùbà, kò ní ṣùbà pẹ̀lú ògbọ́n náà. Ẹni tó bá dábàá pé kí Wákìlì tún padà sí báyìí, kó tún padà sí àdúgbò Kájọlà yìí, ilé òní òní ṣùbà, bá àjọkùnrin bá àjọbìnrin.
Gbogbo àwọn tí wọ́n ń fara lú wọn, èmi máa ń sọ ọmọ ní gbogbo èmi baálẹ̀ kan lèmi tí mo bá wà nínú baálẹ̀ tí ń fara lú Fúlàní láti fi jẹun kọ́ lóun ó ba tèmi jẹ́. Bẹ́ẹ̀ náà ló sì máa ń gbogbo ẹni tó bá ní í ṣe bẹ́ẹ̀. Ìfọ̀kànbalẹ̀ ìṣe o, jojúmọ́ là ń gbọ́ tí wọ́n sọ pé à ń bọ̀ wá gbẹ̀sẹ̀, à ń bọ̀ wá gbẹ̀sẹ̀, títí dàárọ̀ yìí la fi ń gbọ́ pé wọ́n ń bọ̀ wá gbẹ̀sẹ̀. Gbogbo ohun tó lè di wọn lọ́wọ́, adìẹ ni, ìyàwó ni, ọmọ ni, wọ́n ti kó gun wọn lọ. Àwọn tó kùn lọ, tó kùn nínú gbó ń kùn nínú gbó ń bẹ̀ tí wọ́n ń dọ̀jì káàkiri, táwọn tí wọ́n rí wọn sì ń rí wọn. Ṣùgbọ́n ẹnì tí ẹnì àwọn bàbá ń sọ fún wọn pé ẹ má yòfin lọ́wọ́ ara yín, ẹ jẹ́ kí ìjọba ó bá iṣẹ́ tí wọ́n ń ṣe débi tí ó lápẹẹrẹ. Ohun tí wọ́n sá àwọn Àmọ̀tẹ́kùn sọ fún wa ni wípé ìjọba ò fáwọn láṣẹ láti wọgbó. Ohun tá wàsí gọ́fìnà sì wá báyìí, ohun tí wọ́n sọ ni wípé inú igbó ni iṣẹ́ Àmọ̀tẹ́kùn jẹ mọ́. Ṣùgbọ́n títí di ìsìn, àjọ ń fà lùyà ń gbòòrò ni wọ́n sì ń gun machine gbọ́n sì ń kọjọ pa wọn káàkiri.
Ẹ ṣé àdúpẹ́. Ìrírí wa lórí ọ̀rọ̀ Wákìlù pọ̀ tí kò ṣeé fẹnu sọ, torí àfìgbà tí bàbá wa olóyè tí wọ́n sọ̀rọ̀ yìí wípé àwọn ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, torí èrò ọkàn gbogbo ọmọ ìlú ni pé bóyá owó tí bàbá gbà lọ́wọ́ Wákìlù iná ẹ̀ ló fi ń hùwà bí ó ṣe ń hùwà sí gbogbo àwa ọmọ bíbí ìlú Ayétẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ dé ojú ẹ̀, bàbá ń fi Ọlọ́run búra àti ilẹ̀ tí ó wà ní ìkí àwọn wípé àwọn ò gba nǹkan kan ní ọwọ́ Wákìlù. Ìyẹn ló jẹ́ kí àwa gan ká mọ̀ wípé bàbá ò gba nǹkan kan lọ́wọ́ Wákìlù, pé Wákìlù kàn ń ṣe, ó kàn ń ṣe tiẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí àwa náà wá rí tá a rí irú ìgbésẹ̀ báyìí, gbogbo ọmọ ìlú náà la fi wá pàmò pọ̀ wípé àfi kí á rí ìjọba kí wọ́n dá kí wọ́n bá wa lé Wákìlù kúrò, nítorí pé fìtínẹ́tì Wákìlù pọ̀, especially ní ìlú Ayétẹ̀ yìí. Nígbà tó jẹ́ pé oko ọ̀dọ̀ wa, gbogbo àwa tá wà ń bí, ọ̀dọ̀ Wákìlù ni gbogbo wa yìí ládáko sí, ibẹ̀ lábúlé wa wà kó tó di pé Wákìlù débẹ̀. Nígbà tó dẹ̀ dé tí bàbá ní àwọn sọ pé kó kúrò ńbẹ̀, tí ò kúrò, kò wá sí nǹkan kan tí ẹnìkan kan nínú àgbẹ̀ yìí tí a lè ṣe. Bá a dáko gbàdo, Wákìlù ni ó jẹ́. Bá a dáko pákí, Wákìlù ni ó jẹ́. Bá a dáko oṣù, Wákìlù ni ó jẹ́. Lẹ́yìn tí màálù ẹ̀ bá jẹ́ tán, àwọn ọmọ rẹ̀ gan wọ́n tún máa walẹ̀, wọ́n tún máa lọ ṣẹ́ iṣu nínú oko. Àìmọye ìgbà láàbá wọn bẹ̀ tó yẹ pé àwọn ọmọ tágbára wa bá kára, ọmọ kéékèèké yẹn á lé wọn, wọ́n sá eré, ẹsẹ̀ wọn ní kanlẹ̀. Èyí tó bá dẹ̀ jẹ́ àgbàlagbà nínú wọn, nínú kó fàbọn yọ tàbí kó yọ àdá, ẹni tí ó bá ní nǹkan kan lára yóò fi eré ge ni wọ́n máa sá lọ. A wá ṣe yẹn wá títí títí tí tó fi di bí ìgbà bí oṣù 3 sí àsìkò yìí.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay. Ní nǹkan bí oṣù 3 sásìkò yìí, òun ni ọ̀rọ̀ ẹ̀ ló wá lágbára púpọ̀ jù, tó jẹ́ pé bí kí wọ́n tí wọ́n bá ti rọ́mọ kan tó bá ti ṣe pé kinní, bí káwọn ọmọ rẹ̀ kí wọ́n di báàgì kí wọ́n lọ gbé, èyí tí wọ́n ṣá ládàá, èyí tí wọ́n nà á nígi. So ọmọ mi kan, àbúrò mi ni, iṣẹ́ ọ̀kadà ló ń ṣe. Ọmọ yẹn ṣiṣẹ́ ọ̀kadà lọ sáìdì wọn. So mo rò pé ibẹ̀ ni wọ́n ti mú ọmọ yẹn tí wọ́n gba owó lọ́wọ́ ẹni tí ó gbé, wọ́n sì yìnbọn fún òun náà. Ta ni ò rí irú ọmọ yìí tí ò ní gbà pé ọmọ kékeré ni ọmọ yẹn ni? Àwọn ọmọ Wákìlù ni wọ́n yìnbọn sí ọmọ yẹn, ni wọ́n yìnbọn sí ọmọ yẹn báyìí, bí tí wọ́n ti yìnbọn sí rèé tí wọ́n pa á kú fínfín. Ó ti ń tó bí ọdún kan ní ìsín sásìkò yìí. Àwọn ọlọ́pàá náà gbọ́ sí i síbẹ̀ gan, a ṣiṣẹ́ lórí ẹ̀ náà, akàngbà fọlọ́run náà ni, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Jábẹ́ jábẹ́ jábẹ́, kí la tiẹ̀ fẹ́ sọ lórí ọ̀rọ̀ Wákìlù eléyìí tí wọ́n tún wà ń ṣe lọ́wọ́lọ́wọ́ inú ìsín tòun ti bí gbogbo wa ti wà ń lé tá a ṣe tẹ́ a lè jẹ tá a lè mú yìí. Ẹni ó ní pákí àdé kan, ẹni ó ní pákí àdé méjì, wọ́n tún bẹ̀rẹ̀ sí tú fún màálù lọ́wọ́lọ́wọ́ láti bí ìjẹrin ìjarun. Ẹni ó ní ewédú tí wọ́n kó sórí àpáta, wọ́n ti lọ́ọ́ fi ná sí. Kódà gan wọ́n ń sun abúlé, wọ́n tún sun abúlé di ìsín lọ́wọ́lọ́wọ́ tá à ń tún sọ̀rọ̀ yìí. Lánàá lánàá yìí, message tún bá wa níbí pé tó àwọn ọmọ Wákìlù wọ́n ti tún sun ewédú kan ní side Bàbá Pupa o. Ọ̀rọ̀ Wákìlù tiẹ̀ ti sú wa. Nǹkan tí a fẹ́ gẹ́gẹ́ bí ohun tí àwọn bàbá wa sì wí yẹn, a lè dá Yorùbá, a lè dá Wákìlù mú tí kò bá ṣe pé kíjọba lọ́wọ́ sí. Kò sì ṣe pé a lè dá mú, ẹ̀rù ìjọba ní ń bà wá.
Nítorí pé kò é ṣe ọ̀rọ̀ tẹnu, Wákìlù ò ní nǹkan kan nínú àwọn tí àwọn Yorùbá ní, ṣùgbọ́n tá a bá gbé ìgbésẹ̀ kan tíjọba bá gbọ́, wọn ò pé ṣáwọn fi iṣẹ́ ìrìn wa fúnra wa là ń dáṣẹ́ ara wa jẹ́ náà ní gbogbo wa náà la fi dì. Ṣùgbọ́n bí tọ́rọ̀ wà dé yìí, ó ti wá dójú kókó báyìí. A fẹ́ kí Wákìlù ó kú àti gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá, àfẹ́ nìkan ní àdúgbò wa bí mọ́. Olóríire ní Sunday Igboho, kódà gbogbo ayé ló ń ṣàdúrà fún. Ní pàtàkì jùlọ, wọ́n tún jẹ́ kó máa yé wa pé gbogbo dúkìá ẹ̀ tó ní, àtèyí tí mí àtèyí tí èmi, gbogbo ọmọ Ìbàràpá ní ń ṣàdúrà, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ló ń ṣàdúrà fún, Ọlọ́run ní náwó bàjẹ́ sí. Ìgbòho gan ló jẹ́ kí ọ̀rọ̀ yìí ó máa lójú túbọ̀ bí tí ń lójú túbọ̀ yìí. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kò sẹ́nìkan tó lè yọjú, kò sì ṣe pé àwa gan àlè dá wọn mú. Ṣùgbọ́n ta ní ọ̀wá ṣe léyìí tí wọ́n máa dákọ̀ ẹ̀ pé ọmọ lágbájá ni, ọmọ làkàṣègbè ni, ìyẹn ní ń ba gbogbo wa lẹ́rù. Ṣùgbọ́n Ìgbòho gan ló gbà wá sí, ló ń gbà wá sílẹ̀ bọ̀. Kọ́lọ́wọ́n aláàánú kó dákun kó jẹ́ kó gbà wá sílẹ̀ délẹ̀délẹ̀, ká délẹ̀ lórí, kọ́lọ́wọ́n bá wa lé Wákìlù kúrò ní Ìbàràpá, ní ilẹ̀ ayé tẹ̀yí, kí gbogbo wa ká lè máa jẹ àǹfààní. Ilẹ̀ tí Wákìlù gbà tí bàbá wí yẹn, téèyàn bá débẹ̀, wàláhì ó lé ní 30 ékà. Ẹ wá sọ fún mi, ṣé níbi tí kọ́tì ẹ̀ jẹ́ pé ékà kọ̀ọ̀kan làwa lẹ́nu kọ̀ọ̀kan yìí la bá benefit mẹ́, ṣàní máa jẹun mẹ́, tẹ́nìkan wà tẹrú tí wà dé tí débẹ̀ mọ́ rárá.